Ṣeun ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wo Yorùbá Ládùn. Ní èyí tẹ́ wò kẹ́yìn, apá kìíní ẹsẹ̀ kìíní. Ní apá kìíní ẹsẹ̀ kìíní, ibi tá a bá ìwé ìtàn Oníkùn ló mọ̀ọ́kà tí a ń kà lọ́wọ́ dé, níbi tí Bísọ́lá ti ń dúró de Túnjí Tìjẹ̀jẹ̀ àfẹ́sọ́nà rẹ̀, níbi tí ó ti gbórí lé orí tábìlì tí kò mọ ìgbà tí oorun yìí gbé lọ. Ibẹ̀ la bá ìwé ìtàn náà dé ní ọjọ́ tòní nípele Yorùbá Ládùn. Ẹ̀já tẹ̀síwájú nínú ìwé ìtàn Oníkùn ló mọ̀ọ́kà níbi a ṣe máa lọ sí orí kìíní ẹsẹ̀ ìkejì nínú ìwé ìtàn náà. Ẹ̀já lọ. Kò ju ìṣẹ́jú 10 tí Bísọ́lá sùn ní ẹnìkan wọnú yàrá wá. Ẹni náà wá sí ẹ̀yìn rẹ̀ níbi tó jókòó sí. Ó fi ìka ìlábẹ̀ ní ọwọ́ ọ̀tún àti ìka ìlábẹ̀ ti ọwọ́ òsì rìn Bísọ́lá ní dìndín ní ẹ̀gbẹ́ rẹ̀ méjèèjì. Ara Bísọ́lá ṣẹ́ gìrì. Ó níyè ta nìyẹn? Nígbà tí yóò bójú ẹ̀yìn, ẹni náà bá di Túnjí Tìjẹ́jẹ́. Bísọ́lá fi ìbínú ti ọwọ́ rẹ̀ méjèèjì dànù. Ó ní, "Fimílẹ̀ jọ, fimílẹ̀." Ó dìde kúrò ní orí àga tó jókòó sí. Ó lọ fi ìbínú jókòó sí orí ibùsùn rẹ̀. Túnjí gbé àpò alágbèékọ́ tó wà lẹ́yìn rẹ̀ kúrò. Ó gbé e sí ẹ̀gbẹ́ ibì kan. Ó súnmọ́ olólùfẹ́ rẹ̀. Ó ní, "Àwẹ̀lẹ́wà mi, ẹlẹ́yinjú ẹgẹ́ mi, ò bá dẹ̀ ní sùúrù, ò bá tiẹ̀ béèrè ohun tó jẹ́ kí n pẹ́ kí n tó dé ọ̀dọ̀ rẹ̀ gan. Bóyá ajá ló ń gbó ní àbí ẹran." Bísọ́lá ò tiẹ̀ dá lóhùn, ṣe ló kọjú sí apá abòmíràn. Túnjí túnbọ̀ súnmọ́ ọ̀rẹ́bìnrin rẹ̀. Ó di ọwọ́ rẹ̀ ọ̀tún mú. "Má bínú sí mi nàá, ó ṣàmọ̀ pé kì í ṣe pé mo lè mọ̀ọ́mọ̀ pẹ́ dé. Ó ní ohun tó ṣẹlẹ̀ náà." Bísọ́lá kọjú sí i. Ó ní, "Kí ló fẹ́ ṣẹlẹ̀? Sọ fún mi, kí ló fẹ́ ṣẹlẹ̀ ju pé o kọ́kọ́ yà lọ́dọ̀ àwọn tó ṣe pàtàkì sí ẹ jù mí lọ? Tí kò bá rí bẹ́ẹ̀, o ò ní pa fóònù torí tèmi." Túnjí mú ẹnu lé ọ̀rọ̀. Ó jẹ́ kó yé Bísọ́lá Bísí Kẹ̀ǹkẹ́ pé ọ̀rọ̀ ò rí bí ó ṣe ń rò rárá. Ó ṣe àlàyé nípa ìjàmbá tí ó ṣẹ̀ sí ọkọ̀ tí òun kọ́kọ́ wọ̀. Bí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, nǹkan míì làbá máa sọ báyìí. Kò ju ìṣẹ́jú 2 lọ lẹ́yìn tí a kúrò nílùú Ìbàdàn tí ọ̀kan lára táyà ọkọ̀ tó gbé wa fi ṣàdédé fò yọ lórí eré, níbi tí awakọ̀ wa ti ń jìjàdù pé kóun ó mọ̀ lọ kọlu ọkọ̀ mìíràn. Lójú ọ̀nà ló ti lọ kó sínú kòtò kékeré kan tó wà lẹ́gbẹ̀ẹ́ títì náà. Àlàyé tí Túnjí ṣe yìí ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí Bísọ́lá ó gbà pé ọ̀rọ̀ ò rí bí òun ṣe rò ó tẹ́lẹ̀. Kódà onítọ̀hún fi ẹsẹ̀ rẹ̀ ọ̀tún èyí tó fi ṣèṣe ní àkókò tí wọ́n ń gbìyànjú àti jáde nínú ọkọ̀ náà hàn Bísọ́lá Bísí Kẹ̀ǹkẹ̀. Lẹ́yìn tí wọ́n ti dìjọ́ dúpẹ́ fún yíyọ tí Ọlọ́run yọ Túnjí tán, Bísọ́lá lọ bá olólùfẹ́ rẹ̀ gbé omi sí ilé ìwẹ̀. Nígbà tí ó ń bọ̀ láti ilé ìwẹ̀, àsìkò yìí ni obìnrin tó wà ní yàrá tó dojúkọ ti Bísọ́lá ṣẹ̀ṣẹ̀ rántí pé ó yẹ kí òun ó kí Sista Bísọ́lá. Ó ní, "Ẹ káalẹ́ o." Bísọ́lá ṣe bí ẹni tí ò gbọ́, ṣe ó kúkú ti mọ̀ pé kíkí ààbò sí lobìnrin náà ń kí òun. Nígbà tí obìnrin náà rí pé Bísọ́lá ò dáhùn, ó tún ní, "Ẹ̀yin là ń kí, ẹ dá wa lóhùn." Bísọ́lá fi ìkanra sọ̀rọ̀, "Ìgbà wo la sì kí ara wa lẹ́ẹ̀kan náà?" Fọlákẹ́ dá a lóhùn, "Ẹ ṣáà máa rọra, ẹ kú àmójúbà." Bísọ́lá ò wulẹ̀ dá a lóhùn mọ́, ṣe ló wọnú yàrá lọ ní tiẹ̀. Lẹ́yìn tí Túnjí ti bu omi sí ara tán ní ọjọ́ yìí, òun àti olólùfẹ́ rẹ̀ jọ jẹ ìrẹsì tí onítọ̀hún ti sè sílẹ̀ láti ọ̀sán. Nígbà tí wọ́n jẹun tán, wọ́n sinmi fún ìgbà díẹ̀. Bísọ́lá Bísí Kẹ̀ǹkẹ́ gbé orí lé àyà Túnjí Tìjẹ̀jẹ̀ ní orí ibùsùn tí àwọn méjèèjì wà. Wọ́n bẹ̀rẹ̀ sí bára wọn tàkúrọ̀sọ. Wọ́n sọ onírúurú ọ̀rọ̀ nípa àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká títí tí oorun fi gbé wọn lọ. Ẹ ṣeun ṣeun tẹ́ tún bá mi wo Yorùbá Ládùn lọ́jọ́ tòní lónú ìwé ìtàn tí a ń kà lọ́wọ́, Oníkùn ló mọ̀ọ́kà. Ẹ mo lérò pé ẹ ti gbádùn rẹ̀ lọ́jọ́ tòní. Apá kìíní ẹsẹ̀ kejì láyé ẹsẹ̀ wò tán lónìí o. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ láàrin Túnjí Tìjẹ̀jẹ̀ àti Bísọ́lá Bísí Kẹ̀ǹkẹ́ lẹ́yìn tí wọ́n sùn tán? Kí ni ohun tí yóò tún wáyé? Gbogbo ìbéèrè yìí, ẹja jọ máa pàdé nínú apá míì tí ẹ mọ̀ pàdé. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Adéyẹmí Ọlábọ̀dé, kó lè gbà yín ní ìṣẹ́jú kan o. Ẹ ṣé púpọ̀.